Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أنت يا رمضان ركن شامخ بين البنايا في رعابك قد سعدنا.
Gbogbo àwọn ìyàwó wa tí wọ́n máa jí lóru tá a máa dá mọ́ wọn lójú tí wọ́n máa jí lóru. Ọlọ́run kò fi jí lóru wọn tó wọ́n tún jí lóru bí eléyìí. Ọlọ́run kò fi sẹ̀sán fáwọn ọmọ wọn káwọn ọmọ wọn yẹn.
مرحبا شهر الهداية.
Àgbẹ̀lẹ́nu.
أنت يا رمضان ركن.
Àwẹ̀ lálùbáríkà lẹ́kọ̀ọ́ báyìí tí èsà ara wọn sì máa bá gbà. Kì í sara wa, kì í ṣẹlẹ̀ Islam, àwọn ló sì máa gbà wẹ̀. Èdè ọtí yóò kí lóòsì. Àwọn ẹlẹ́kàá yẹ kí lóòsì. Torí àwọn eré ibú tí máa ń lọ pẹ̀lú àwẹ̀. Kọ́là wọ́n ní ilé aṣẹ́wó wọ́n ní kílóòsì. Àmọ́ lè gbó wọ́n ní kéè kílóòsì. Ilé ògógóró wọ́n ní èkílóòsì. Ilé ìmùkúmu wọ́n ní èkílóòsì. Ah! Ramadana.
مرحبا شهر الهداية.
Kákó máa lọ́dún ẹ̀ tàánú tàánú ẹ̀rí kákó máa lọ gbà tí o sì ẹ̀ láìla àwọn ìdènà òní.
مرحبا شهر الهداية.
Oṣù tó ṣe kó wù ú rẹ̀ á tó wá dàbí ọ̀sán dáadáa bí wọ́n wá kú bí 10 lọ àbí 7 ẹ̀ wá ní bí ọ̀tá mọ́.
مرحبا شهر الهداية.
Ẹ wí bẹ́ẹ̀.
أنت في القرآن آية.
Máa ma àwọn tó bá wá lálẹ́ ìkọ̀kọ̀kọ̀.
جئتنا يا خير شهر عرفان الدين آية.
Gbogbo àwọn tí ń wò wá báyìí tó yẹ báwọn náà ń wò wá bá a ti ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí jákèjádò ayé gbogbo bí mẹ́rẹ̀ẹ̀rin ayé Ọlọ́run orin tó o bá ṣe fún wa wọ́n ṣàṣìbẹ̀ fáwọn náà.
آمين. جئتنا يا خير شهر عرفان الدين راية.
Àfààní ẹ̀gbánu.
أنت يا رمضان ركن شامخ بين البناية.
Ọlọ́run adúpẹ́ nígbà tá à ń bẹ ní múndíá àtọkùnrin àti àgbà dàjà bí bá ní wọ́n fọ́tò rẹ̀ kí wọ́n gbà tí ń bẹ ní múndíá ẹ mọ̀ pé sí àwọn náà ní tó yá ìbí Yorùbá yìí kún bẹ̀ tó wà tó dúdú. Abalájẹ ìbá àti wà ní rírí.
مرحبا شهر الهداية.
À ń lọ nù.
أنت في القرآن آية. جئتنا يا خير شهر
Ẹ ṣeun.
عرفان الدين راية. أنت يا رمضان ركن.
Ń bọ̀ wọ́n sáré pé ìtọ́tẹ̀lé ọ̀fẹ́ ọ̀fẹ́ wù mọ́ wá sáré. Àǹtáyà àǹtá sukùn ní àkókò fún wọn bá fún tó fẹ́ wí òní dùn.
أنت يا رمضان ركن شامخ بين البناية في رعابك قد سعدنا بالرعاية والعناية.
Alẹ́ yìí ìjókòó wa yìí, Allahu Akbar, òun náà láti ṣe dìhẹ́ndì ó tó bí jẹ́mọ̀ tó bá tún tẹ̀lé Ramadan tàbá gbàgbé tán jẹ́mọ̀ tó bá tún tẹ̀lé látò tó jókòó báyìí. Ee Ọlọ́run àwa yìí náà ló jẹ́ tó wá pàdé wọ́n bá yẹn lẹ́rù gan ba ẹ̀ yẹn mọ́ Wàláyé ọba yẹn lẹ́rù pé ẹ àtọ̀ wa jòkó báyìí bàbá gbà wẹ̀ tani ó gbà kánú wa. Ibi tẹ́ni tí ń saburú ti sàgbákò wájú Ọlọ́run.
الله.
Kí ló mọ̀ nísìnyí? Ibi àwọn olóṣèlú wa tẹ́rí wọ́n ti yínú, tẹ́rí àwọn olóṣèlú wa ti dàrú ní gbogbo olóṣèlú ìyọ̀ kankan lẹ́nu wa. Ẹ̀ ń lo 2022 lọ́wọ́. Bẹ́ẹ̀ wàá parí ẹ̀, bẹ́ẹ̀ ní parí ẹ̀, ẹ̀ mọ̀. Ẹ̀ sì lọ, ẹ̀ ń dààmú ara yẹn, ẹ̀ sì ń dàgbọ̀ ọ̀rọ̀ kí ẹ wá lọ sí mítìrì 2023. Ẹ wo olóṣèlú inú ẹni tí ọ̀ tiẹ̀ ká sẹ́ẹ̀sì Ọlọ́run kúrá yẹ àwọn olóṣèlú jẹ.
الله.
Ìwọ tó ọ lọ àrò àṣẹbí sọ wọlé wa padà. Tẹ́ ẹ wá ṣe mílíọ̀nù 2023.
لا إله إلا الله.
2022 tẹ́ ẹ ṣe. Tọ́lá yé wò wá báyìí, ó yẹ kí èèyàn ṣàdúrà fún Abdulrahman Abdulrasaq gómìnà wa. Ó yẹ kí a bá rí gómìnà kọ̀ọ̀kan ńlọrọrin tí wọ́n gbá bìkan mú kó ti gbá ọ̀nà àdéta yìí mọ́ ọ̀nà àdé kí wọ́n kankan yìí. Tá à ń bá ń bẹ̀ Ìlọrin yóò ti dá.
الله أكبر.
Wà dá Ìlọrin yóò ti dùn rí. Èmi ìṣòro ṣe lóye èmi sì náà iná bá wọn bá tẹ́ anybody. Àmọ́ mi tó bá yẹ kéèyàn sọ, kéèyàn sọ o. Bẹ́ẹ̀ ni mo sọ lórí rédíò, mo ṣàdúrà o.
Bẹ́ẹ̀ni,
Ẹ lọ́wọ́ ọ̀dà níta ni. Wọ́n sì ní bá bọ̀ ní ìbẹ́yìn. Wọ́n ní bá bọ̀ lọ́dọ̀ ẹ̀jẹ̀ ń gbé bẹ́ẹ̀. Láàyè lẹ wàlá àbúrò múni lọ́dọ̀ nù. Sẹ́rí kìíní tí wọ́n fi ń wọlé wọ̀ ọ̀dà. Kìíní tí ń ṣe báyìí lérí ikú ni kìíní. Bàbá kan ẹ̀ṣẹ̀ kọ́ ilé náà. Wọ́n ṣẹ̀ kọ́ sọ́ọ̀bù yìí tẹ́ sọ́ọ̀bù yóò fẹ́ tó 20. Èmi wọn kọjá lọ bẹ́ẹ̀ mọ́sálà àwọn èrò kí là dé. Wọ́n ní wọ́n wo kìíní ṣe ń wọlé ni. Ee, àti bàbá tí ń wó tó ní kìíní tó ń wó ìlú tòkúlẹ̀ ńlẹ̀ ńlẹ̀. Sẹ́yìn àti kí ni nǹkan ti báyìí? Ẹ pé à wọ́n ní wó ilé. Mo ní bóyá tẹ̀ gbẹ ni wọ́n fẹ́ wó, wọ́n gbọ́dọ̀ sánú ẹni ilé. Àsánù ara alẹ́ bàbá ni mo dúró ti tẹ́mi ọ̀mọ̀. Torí mi náà gbé mọ́tò mi sí ilé epo mọ́ àárín wa. Ee, lọ́wọ́ ajé o. Kí ni nǹkan ti báyìí? Ń bọ̀ ya. Ó ti báyìí. Ah.
Gbé láti ilẹ̀.
Ọ yà ìdá. Ó tún wá lẹ̀. Ọ wá ti báyìí wá. Ọ wá fi mú àkùkọ kan lára lé wẹ̀. Ó sì kì í bọ̀ lọ́wọ́ ẹ̀. Gbogbo ẹ̀ sì wálẹ̀. Gbogbo sàbí kẹ́ńpẹ́ gbogbo ẹ̀ sì wálẹ̀. Ó sì máa wó sẹ́yìn tó bá ti bá gbé pọ̀ dé àmọ́ tí máa fà mí kí ni wọ́n sáré, kí ni wọ́n sáré rẹ̀ lẹ́yìn. Bàbá wọn gbé yẹ wọ́n gbé ẹ̀mí àwọn láti rí ẹ wọ́n kọ́ bẹ́ẹ̀ tí mo dàgbà kó wọ́n mú ètí ìsá mo ní à Ọlọ́run bẹ́ẹ̀ ni bí wọ́n bá ṣe bẹ́ẹ̀ àní gbádùn ìlú. Kò sí ká, kò sí ká. Ẹ̀yin àti ẹjọ́ kò yẹ ẹ padà máa ra lẹ̀ síbì kan bẹ́ẹ̀ bá ra lẹ̀ ẹ sún mẹ́yìn.
Kọjá yìí.
Ẹ má kọjá yẹ yín pé ta ló bí wa. Ẹ gbọ́ tí ń wo bọ̀ ọkàn tí ọ̀sán pé wà lẹ́ẹ̀ fún mi lówó.
الله.
Wọ́n kọ béèrè sí ọ̀fù kíní kan ọ̀fù ńgbà wọn bá ka bí 10 àní wọ́n kọ́ tán ẹ̀ka èèyàn tó ní yìí ń bẹ̀ o. Níjọ́ tí ẹ ká ṣàdúrà fún gómìnà wa nù. Bàbá rí gómìnà kọ̀ọ̀kan irú Ramani Rasaki ṣé ìwọ náà wọlé wá mú ọ̀nà ọjà lánàá ọkọ̀ ọjà gbé ní bàkátà wú gbogbo ọ̀dà rẹ̀ dànù dàmí ntọ́ba yẹ kẹ́ ẹ kílíà ẹ kílíà ẹ kí ni wọ́n fà yìí.
Báwo jẹ́ nǹkan kan?
Ẹlòmíì kọ́ ni ó ti fẹ́ wo, ó ti fẹ́ wo, ó ti fẹ́ kó sí ní títì. Ọlọ́run kọ́ bá tukọ̀ Kwara State yìí kọ́ lóun yọ páàkì ẹ̀ síbi tó dáa.
آمين.
Tiwa nù torí bẹ́ẹ̀ bá ṣàdúrà jùmọ̀ nípa àrètí nǹkan àwẹ̀ èyí tí ìjẹ́ gómìnà náà ti ń gbà wẹ̀. Àmọ́ bẹ́ẹ̀ bá ṣe é rí o, ẹ̀jẹ̀ aṣọ. Báwa ẹ̀jẹ̀ ń gbà yí àwọn títí ń jẹ́ bọ̀ àárẹ̀ mú ọ̀nà kọ̀ọ̀kan bíi tìrà mọ́lẹ̀ ni yóò ti da yóò ti ráìmù.
الله.
Ẹ bá mọ́nà kọ̀ọ̀kan àgbẹ̀ ẹ má jalè àti mọ̀ kó lè ní ó lè lẹ́bi bẹ̀rẹ̀ ọjà òṣèlú ó lè náà lẹ́sìn parí ẹ̀ ẹ jalè àmọ́ ẹ tún lù ṣe. Bẹ́ẹ̀ bá ṣe irú ọ̀nà wa yìí kẹ́ ẹ gbé láti gèrè adínì kẹ́ ẹ wá bá lóko lówó kẹ́ ẹ wá gbé ẹ̀ná 10 billion tẹ̀sí náà tó bẹ́ẹ̀ gbogbo tẹ̀ náà ju 1 billion lọ. Àyìn náà mọ̀ pé ẹ jẹ́ rí ibú yàrá lọ́dọ̀ Ọlọ́run abẹ́ ṣe fàájì láyé náà.
Agbẹ́fọ́ra àwọn ènìyàn ọlọ́dún tó ti kọ́ bọ́lá sí ibi ọ̀dà o.
آمين.
Ẹni tí ọba tó gbà àbí ọ̀rẹ́ Ọlọ́run yóò ló tún gbá nìkan mọ́ wá dé o.
آمين.
Kó ló tún gbọ́nà nìkan mọ́ o.
آمين.
Yóò gbé látọ̀ mọ́dá tí ọkọ̀ jáwá bí àwọn àlẹ́ àgbà gbogbo ọ̀nà ní ti bàjẹ́ tán. Kó gbé láti rẹ̀ kọ́ bá ní láti ọ̀tún àkátá ìwọ náà ṣe kanu. Bẹ́ẹ̀ ló bí náà bá pé kọ́kọ́ tó àdá gbá kó tún gbé dé bẹ̀bẹ̀ kó gbé dé tẹ̀ fúra. Ẹ̀ sọ̀nà wa lọ náà nù. Ẹ̀ lọ́wọ́ ilẹ̀ Haúsá ni. Ebe yìí wọn náà lẹ́jọ́ sàṣẹ bí lẹ́jọ́ ṣe Haúsá wà sẹ́bi òsì tẹ́lẹ̀ sí. Ebe yìí wọn ni ẹ lọ́wọ́ lu wọn ni. Kẹ́yìn ògbé bíríjì láti wo okòlówó kó sì lọ gbé kọ́ lọ sọ kalẹ̀ ní amọ́yọ̀. Ṣé wọn ní wọn ṣàdúrà mẹ́lẹ́ yìí? Wọ́n tó bá lọ amọ́yọ̀ tráfíkì kẹ́kọ̀ọ́ ọ̀kan ọmọ ní gbogbo ládàbà òkú gáréjì ọ̀fà yẹn òkè lọ́n bá lọ dò ọ̀pá ní ọlọ́sọ̀tà amọ́yọ̀. Àdúgbò fún Bùkọ́lá náà àwọn náà ṣe lágbà tiwọn kò sí bíríjì kan lọ rí àti bíríjì kan rí. Bùkọ́lá wọn bọ́ sí bíríjì fún wa. Ọlọ́wọ́ wọlé ayé wọn yọba pẹ̀lú dídá.
آمين.
Ọlọ́wọ́ sàlù dídá.
آمين.
Ètò gbé lọ́wọ́ yìí ìtọ́ fẹ́ bẹ́ẹ̀ ní kọ́lọ́ mọ́sá bá wa sí fún.
آمين.
Àbíjẹ́ bẹ́ẹ̀ àbíjẹ́ bẹ́ẹ̀ wá sátà dúrà fún ẹni ó ti fún yẹn jẹ́ ìjọba fún yẹn wọn kò ṣe kankan. Èyí tó ṣe wọn náà máa rántí. Ọlọ́wọ́ bá dúpẹ́ fún yín. Tó.
رمضان.
Ẹ bá bọ̀ ọmọ àlọ́ àwẹ̀ dé.
قريبا.
Àwẹ̀ súnmọ́.
كيف يصوم قلبك وجوارك؟
Mo fẹ́ bí ẹ̀wọ̀n màyà mi bó ló sì gbà rẹ̀ bó lọ kàn yóò sì gbà rẹ̀ Ramadana bó gbogbo eríkèéríkèé ara yóò sì gbà.
لأن أول ما يصوم به الناس
Àkọ́kọ́ téèyàn fi gbààwẹ̀ téèyàn gbààwẹ̀ pẹ̀lú ẹ̀.
القلب.
Ọkàn ní number one, heart. Heart. Ọkàn àkọ́kọ́. Gbogbo téèyàn fi gbààwẹ̀. Ee.
وكان النبي يقول.
Tọ́ba ni wà kánà nàbí yóò ọtí fún.
وكان النبي يقول.
Anabi wa sọ báyìí ẹ tó sọ̀rọ̀ náà wà lọ́wọ́ sẹ́yìn.
يا مقلب القلوب.
Anabi mọ̀ pé wọ́n lọ́wọ́ ọba tí máa yí ọkàn padà.
ثبت قلبي على دينك.
Olúwa bá ń fọkàn mi bá fi rinlẹ̀ lórí ẹ̀sìn rẹ ní. Ẹ wà lẹ́nu tó clear. Ya muqallibal qulub thabbit qalbi La ilaha illallah.
قلبي على دينك.
Ẹ wà lẹ́nu. Alẹ́ bi yẹn tọrọ yìí wọ́n tó gbé gbogbo ayé ẹ̀tọ́ ló ní gbèsè ẹ̀tọ́ àwọn ti tọrọ. O ní thabbit qalbi
على دينك.
Ìwọ lọ fọkàn mi rinlẹ̀ sórí ẹ̀sìn rẹ. Ẹ wá wo kẹ mọ́sálásí làwọn sọ wọ́n ti sọ̀rọ̀ òṣèlú nìyẹn. Ẹ dá gbogbo jà wọ́n ká pàdé sí àmà wa láago 4 àjọ kálá sáré náà ni yàwó àbá wa sọ̀rọ̀ ní mọ́sálásí ó sì á sọ àwọn ẹ̀kọ́ máa sí pèlè kálukú wọ́n gbé láti rí lè mọ́ yọ bọ́ sí rí làdáni ń gbò lórí làdáni gbogbo eré jàmọ́ ìpín kálukú gbé lọ ni ń gbòsí bọ́rọ̀ dèrèdè ọ̀rọ̀ jákujáku wa anna al-masajida
لله فلا تدعوا مع الله أحدا.
Ẹ wọ́n lọ́wọ́.
أكرمك الله.
Sẹ́nu Kùránì bọ̀ kí ni wáyé.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa anna al-masajida lillah, ilé yìí mọ́sálásí ẹni jẹ́ wà lóye lillah wà á kọ́ lónìí lillah tọ́lọ́wọ́.
Suratul Jinn.
Suratul Jinn.
أكرمك الله.
Fala tad'u ma'a Allahi ahada. Ẹ má pè kankan bẹ́ẹ̀ pẹ̀lú ọlọ́mọ ẹ kí o ẹ sì jáde. Àmọ́ tán ẹ dákun wúmọ̀ ní dàda bẹ́ẹ̀ sọ̀rọ̀ nínú mọ́sálásí ọyẹ kí wọ́n fọ́ wọn létí àti sí àmọ́ gbèsè nínú mọ́sálásí wọn ní èyí. Ọ̀dà kí làwọn ọ̀dà dájú bọ̀ bẹ́ẹ̀ bá wa sọ̀rọ̀ ẹ̀sìn nínú mọ́sálásí ẹ dákun tá lọ́nà yẹn tó gbé a ẹ wá o bàbá gba tẹ́ntì bíi mẹ́ta ni kájọ kó ta tá láyà wà láyè mi ń wò.
Masha Allah.
Wà láyè a ẹ̀yọ́ ẹsẹ̀ ẹ̀sìn ọ̀rọ̀ tẹ́fẹ́ bá wa sọ yìí kò gba ní mọ́sálásí ẹnu wà lóyè àti ọba fún wa ní òdì àbí mi ò yọ̀ tọ́lọ́ kó èmi ò rí wúwa rẹ̀ yín sọ̀rọ̀ wà dáì tàdáì sọ̀rọ̀ bí dáì ẹ̀ ní sọ̀rọ̀ òṣèlú mọ́sálásí.
إن المساجد بيت الله خالصة.
Ẹ wò gan. Mọ́sálásí ilé Ọlọ́run ní Khalisatan gédégbé.
لا تدخلوا سوى الرحمن بالعلم.
Sẹ́gbọ́n ilé Ọlọ́run mọ́tọ́lá ni alẹ́jẹ sàrà nù ẹ̀. Tọ́ àwọn alájà yìí kálukú ẹ̀dá kò lọ́kọ́ bá àwọn yìí lọ́mọ o sàrà kan bí wà ní alẹ́jẹ mbẹ́ alẹ́kéwú nù ẹ̀ alẹ́sàtúnṣe. Tọ́ ẹ pé alájà wa, ẹ pa àwọn Alájì náà wa, ẹ̀dá kálukú ọmọ bọ̀ pẹ̀lú ẹbí ẹ̀. Alájà ẹ sọ tó ṣẹlẹ̀ sínú mọ́sálásí ni kọ́dọ̀ Ọlọ́run ló bá sí pásítọ̀ wọn bá tó ẹ̀yẹ́jú yìí wọn.
Allah.
Ẹ̀yẹ́jú yìí wọn tọ́ ẹ wá pè gbogbo yẹn wá kí o papọ̀. Wáyé pé láti gbàlẹ́ ẹ pè ẹ pa láti bìkà nígbà tó tẹ́ ẹ pè wọn àsìkò tẹ́ ẹ máa pè ti lọ ẹ pa láti bìkà ẹ pè pẹ̀lú ẹ ẹ sì ká mẹ́ kí o. Àtúnṣe ọlágbára ìdúró lọ.
Allah.
Àwọn olùbalẹ̀ kí wọ́n fọkànbalẹ̀ kó tutù gbẹdẹgbẹdẹ ó dùn lọ.
Akramakallah. Akramakallah.
Ẹni ọkàn rẹ̀ balẹ̀ ní rántí Ọlọ́run. Èèyàn ká sọ wọ́n yà báyìí. Ó wà àwọn ọmọ rẹ̀ nífẹ̀ẹ́ bàbá yàgbẹ́ lọ́wọ́. Kìnìún kàlá tó gbọ́dọ̀ tó ti gbìn ní yìí. Wọ́n bá yàrá sọ láti eré dàda nìyí. Ayé sọ láti ká à ń gbọ́ bó à ń gbọ́ kìíní gbà gbà. Mọ wà mọ́ mọ́ à ń bá yàrá sọ láti. Ẹni ọkàn rẹ̀ balẹ̀, àwọn lè balẹ̀ ó ju ẹ̀rọ lọ.
Allah.
Wọ́n bí àlẹ́bí léèrè ni.
Akramakallah.
Ìjà rí tó ju wà àlẹ́bí lọ́wọ́. Ah, àlẹ́bí ni ìrún jù mí lọ. Èmi máa ń lọ kí ni kì í kí mi. Ìjà wa rí tó jù lọ. Wọ́n ní bẹ́ẹ̀. Wọ́n á lò jù lọ.
Al-Qur'an.
Ẹ ké bẹ́ẹ̀ bá ké dé ẹ̀ nírun. Ìjà wa rí tó jù lọ.
Al-walad.
Sáà rí tó ju Kùránì lọ.
Al-walad.
Sáà rí tó ju Kùránì lọ.
Al-walad.
Kọ́ríw.
Akramakallah.
Kùránì ò lè kéde àǹkáríw àwọn tí ń ké nìkan mọ́. Ìwé ojú Kùránì lọ́gọ́rọ̀ òtó. Èmi rẹ Kùránì ò gbé àwọn ọ̀dà ń ké wa. Alladhina amanu wa alladhina yujahidu fi sabilillahi. Aládìgá fúra méjì ní kò fi sílẹ̀. Wọ́n ní mẹ́fà ẹ̀rẹ̀ dídé Kùránì.
Allah.
Èyàn ń ké ní sunkún. Èyàn bẹ lórí ìwú kéwù ó sunkún ó tún wá dá Kùránì dúró ó ní. Ẹ̀ẹ́ wọn la tí ń sunkún gidi. Mo wo bàtà ní mọ́kà mo wo ẹ bọ́lá àti ẹ̀wà àwọn àní wúrà. Mo á sọ fún àdúrà àdúrà mi àdúrà mo wojú àwọn tá a wá láti Nàìjíríà yá tó sáfù wa àwa lọ ìmáàmù ni àwa ní ìgbà àdúrà mi. Ọbẹ̀ rẹ̀ ń ké ọlọ́dà kó sábà kó sábà náà wọ́n yọ wàhálà tó wà. Ẹ̀dá kó bá sáámi. Ọlọ́ gómìnà tí ó débẹ̀ tí ó bá fà á yọ ọlọ́mọ sàmú wa. Sáàdù òun náà sáàdù náà òun ìgbó ẹkún lè máa ó sunkún lọ yé ìbẹ̀rù Ọlọ́run wà lára ẹ̀ gan ó sunkún. Àwọn ẹni bá àti kírun ẹ̀sàdúrà yìí. Àfa ọkùnrin ìmọ̀wé ti jẹ́ Sùdẹ́sì ó ti sunkún lọ gbà ẹ̀yìn tí gbogbo àyà rẹ̀ kún pẹ̀lú mi ìhun wo irun kan ti kún pẹ̀lú mi ìwọ̀n wo àwọn àtàjọ wa àwọn wọra wa òkè bá dàda àti àmì ẹ̀gbọ́n wáyé sankorojú wa lè jàdá bí àtàfẹ́ díkó ní bẹ̀rẹ̀ lọ́kàn yìí wa yàrá Ọlọ́run kan sí lọ́kàn wa.
قرآن كنز من أطاع سبيله ينال دين ودنيا غير منعدم.
Ayé wọ̀ mí yàrá dúkìá wí.
ينال دين ودنيا غير منعدم. ينال دين ودنيا غير منعدم.
Jẹ́ kó mọ̀ ọ́ la o gbogbo bí sádà bá wà lókè o tó o bá máa fi sìkò ní dùn. Yàrá dínà wà dúníyà kẹ́ra múná ádámì.
ينال دين والدنيا غير منعدم.
Kuran lè ní sáwàdà báwo. Ẹlòmíì tó wá ké tẹ́lẹ̀ àdúrà wọn bí wàdà yóò fún mi ló ẹ mọ̀ lè ní. Kuran ló ń ó sọ̀rọ̀. Kuran ló. Èmi náà ké tẹ́lẹ̀ kan wọ̀ fún mi ló àdúrà gbogbo àwọn mẹ́ta tá a dúkù àtẹ̀wá ń gbé à. A ti gẹ́ jẹ́ náà.
Nígbà wọn fún kálukú lówó wáyé, àwọn bàbá méjèèjì tí mo bá pẹ̀lẹ́ pàdé àgbà èmi mo tó ń bí ilé àwọn ọmọ wa ní. Àwọn àgbàlagbà wà níyẹn fún wọn lówó. Tọ ọ̀kárí mọ́ ni ọ̀kárí mọ́. Àmọ́ gbàdá fẹ́ ké ẹ̀ ha ọ̀kárí wa. Tọ ọlọ́wọ́ mi ní jìnnì o. Ọlọ́wọ́ ọ̀fẹ́ rọ̀.
ألا إنما القرآن شفاء من الردى هدى وبشرى للخلائق اقتدى.
Dákun tó mú ohun àlàbí àkọ́kọ́ ti jẹ́ pọ̀ mọ́ kan.
ألا إنما القرآن شفاء من الردى.
ألا إنما القرآن شفاء من الردى.
ألا إنما القرآن شفاء من الردى هدى وبشرى للخلائق اقتدى.
Tani fi Kùránì yẹ rí? Tani yẹ̀yẹ́ ara rẹ̀ tó mú yẹ̀yẹ́ Kùránì? Tani ló wẹ̀ ní dọ̀tí ara rẹ̀ tó mú dọ̀tí Kùránì? Ẹ̀ gbọ́ ni. La ya'ti al-batilu min bayni yadayhi wala min khalfihi tanzilun min hakimin hamid. Ẹ wo Kùránì. La ya'ti al-batilu, ìbàjẹ́ òní wá bá Kùránì. Min bayni yadayhi wala min khalfihi. Kò ní bàbá tí wá, kò sì ní gbẹ̀yìn wọn láéláé. Torí mi Ọlọ́run, èmi mọ sọ̀kalẹ̀, èmi náà sì lọ gbà fún, èmi mọ́ra gbà dí, èmi ní sọ lọ́tún ní sọ lọ́sì. Kùránì tẹ́ rí ọjà tó sí gbogbo tíra. Kùránì tẹ́ rí Ọlọ́run ní sọ̀rọ̀ tí ń bẹ nínú ẹ̀, ànábì kankan kọ́. Kàbàríyà lẹ́yà gbọ́.
أكرمك الله.
Ọlọ́run ní sọ̀rọ̀. Ẹ bá ṣe Kùránì ọ̀hún, Kùránì ẹ̀rọ méjì bu nísìn. Ọba wa, ọba àdìjọ́ àlà méjì jẹ́ àwẹ̀ pọ̀ tó làbíjẹ́ mẹ́rin, wọ́n wà á nù. Ẹ wà á múra kankan kan. Àwọn àṣírí ni, èmi máa lọ sílé ọba láàárọ̀. Àdúgbò wọn náà máa fẹ́ ìmọ̀lẹ́. Ọba gbogbo tí ń ṣe ìyọ́ mẹ́wàá náà ní. Ogúnjọ́ yòókù pọ̀ ní lọ mọ́. Àpapọ̀ kẹ́kẹ́ alámújọ àkọ́kọ́ àwọn kéèké sì ní dábàá bala kúrú bí tòsí. Ẹ̀jẹ̀ sì tán bá ti di bíi mẹ́rin, márùn-ún, ìbẹ̀rù Ọlọ́run kan náà lọ wá méje, mẹ́sàn-án, àmọ́ wá dára wa mọ̀. Sáfù tó dẹ́yìn ìjọ àbẹ̀rẹ̀ ní àbàdé yòókù yìí. Ọ̀tá ẹ wá dáwà tó ń ṣe lọ. Ẹ wá sí tán, ẹlẹ́ẹ̀rí jẹ bẹ́ẹ̀ ti fẹ́, ẹ̀rí mu bẹ́ẹ̀ ti fẹ́, ẹ̀rí ná bẹ́ẹ̀ ti fẹ́, ẹ̀rí lò bẹ́ẹ̀ ti fẹ́. Ìsìn lọ́hùn wa náà yàtọ̀ síra wọn.
Allah.
Nígbà tí èdè bá fọ́jú lẹ̀ ń sìn, bóòlù Ọlọ́run ti rí inú ọkàn rẹ, bóòlù wọn lè fẹ́ rí lọ́dọ̀ Ọlọ́run. Bọ́ọ̀ bá ti ń sọ́nà lọ́dọ̀ lórí sí ọ.
Allah.
Ẹni odi tó.
Udina.
Ọlọ́run tó bọ̀rọ̀ lọ. Ó ní ẹni odi tó. Udina Kùránù. Bẹ́ẹ̀ bá gbé ti ń dé. Udina, àwọn náà sì gbé tiwa dé. Kí lẹ́yìn yóò gbé dé? Ẹsẹ̀ ní. Kí làwọn lè pàdé? Ìyà. Àfa ọlọ́yẹ.
ثبت قلبي على دينك.
Alábi wọ̀rọ̀. Fọkàn mi nílẹ̀ sórí ẹ̀sìn rẹ.
وقال لا.
Alábi tó wà sọ̀rọ̀ ní alá ẹ̀yin sàhábà ẹ̀yin sìn.
وإن في الجسد مضغة.
Ó ní bá sí ẹran kan bẹ nínú ara wa.
إذا صلحت صلح الجسد.
Bí bá sí ẹran wọn bá ti lálàáfíà, sọlá al-jasad, ara náà ó sì lálàáfíà.
وإذا فسدت فسد سائر الجسد.
Àmọ́ bá ṣe ẹran tí mo wí ẹ̀yin sàhábé, wọ́n bá ti bàjẹ́, gbogbo ara náà ó sì bàjẹ́.
ألا وهي القلب.
Ànábì ní ẹ wá tẹ́tí bá ṣe ẹran kan wo ni wọ́n wí rí wọ́n yẹ ọkàn. Òun náà ní ọkàn heart. Òun náà lọ́kàn. Bọ́ba da arọ́ da, bọ́ba bàjẹ́ gbọ́ arọ́ bàjẹ́. Olólùwòrò wèmọ̀tọ́ hàn ọkàn tiẹ̀ ọ̀padà ní pírọ́blẹ́mù nígbẹ̀yìn ayé. Bàbá kò bí gbogbo. Wọ́n ní ẹ mú ẹran ẹgbẹ́ kalẹ̀, wọ́n tàkàkà yín. Wọ́n ní kọ́kọ́ ló lé mí kalẹ̀. Ògógóró bẹ̀rẹ̀ sí lára ọkàn rẹ̀. Gbogbo gbogbo tẹ́ mú ni yóò ní repercussion. Ẹ̀ ń lu ọ̀dọ́ lọ́wọ́ nù ń padà bọ̀. Àfẹnìyàn bá padà tí òun tọ́já wọ. Afa.
ثم يصوم بسمعه.
Ẹ̀ka ni ó gbà wẹ̀ yasumu bí sẹ́mu ẹ̀yìn ẹ̀gbà pẹ̀lú etí ẹ má gbọ́ gbọ́ gbúgbọ́ má gbọ́ rí kórí. Lẹ́gbẹ̀ẹ́ ìrere mọ̀lẹ́ wà ní rẹ̀ rẹpẹtẹ. Nínú Ramadan bí o ṣe Ramadan náà yẹ kí wọ́n rí o. Mẹ́rin wẹ̀rẹ̀ wà ó wẹ̀rẹ̀ wà nílẹ̀ rẹpẹtẹ. Nínú Ramadan.
أتى رمضان مزرعة العباد لتطهير القلوب من الفساد.
Bẹ́ẹ̀ni, òun náà fọ ọkàn wa mọ́kò mi bàjẹ́. Àmì náà wò kàn sọ mi. Bọ̀rẹ̀ tó sọ múlẹ̀ tí ń bọ̀ bàjẹ́. Gbàgbé. Ọwọ́ ẹgbẹ́ àti náà wẹ̀ ẹ̀ wá yìí bí. Amadu Ramadan náà wò Ramadan náà wò. Ilé ní ikú rẹ̀ wò ní. Wọ́n èyí tí wọ́n fi wò ó tí wọ́n rẹ̀ rẹ̀ nínú Ramadan náà ìpè ní wọ́n sẹ̀. Náà dáadáa ilé burúkú obìnrin wọn ni táàmúra tákàlà sáré. Wíwò wá ní ìtura ọlọ́ irú bẹ́ẹ̀ pé òfowó lọ́wọ́ lọ́wọ́ ta lọ́wọ́ sí àgbà àgbà ìtọ́ àwọn gbogbo láàrin wa. Ẹ bàbá mi ẹ rà bẹ́ẹ̀ ọlọ́wọ́ di ọ̀tà ọ̀tà. Torí kò sí ojú bàbá mi tí ó wù yóò wù.
فأدى حقوقه قولا وفعلا.
Ìwọ Ọlọ́run ẹ̀yà pé nígbọ́lọ́hùn àti níṣẹ́.
وزادك فاتخذه في معادي.
Dákun ṣiṣẹ́ àlùkí àmàkàrẹ̀ látàrí.
ومن زرع الحبوب وما سقاها تهوى نادما يوم الحصاد.
أي لا يسمع إلا خيرا.
Etí rẹ̀ fi gbà wẹ̀ má gbọ́ kàkà fi kan rẹ̀.
كالقرآن.
Máa gbọ́ Kùránì tí wọ́n pìlẹ̀ ní rédíò.
والنصيحة.
Máa gbọ́ wáàsí tí wọ́n ń ṣe.
ثم يصوم باللسان.
Ẹni Ọlọ́run olóríire lẹ́yìn náà yóò tún wá gbàwẹ̀ ilé sáàlì pẹ̀lú àwọn.
أي يمنعه من الكذب.
Yóò kọ̀ fáwọn ara rẹ̀ pé kó wọn má kúrọ́.
والغيبة.
Yóò kọ̀ fáwọn ara rẹ̀ nígbà wẹ̀ pé wọ́n jẹ́ ìdòkó bí wọ́n ti sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn. Yóò kọ̀ fáwọn ara rẹ̀ pé wọ́n jẹ́ sùkú fún tí ọ̀dà yìí.
والنميمة. وكلام فضول.
Yóò kọ̀ fáwọn ara rẹ̀ pé àwọn ọ̀rọ̀ àlùfànṣá aláwọ̀ kọ́ bá wọn sọ.
ويجعله مشغولا بذكر الله.
Yóò wá sí àwọn ara rẹ̀, yóò kó àìrojú báwọn ara rẹ̀ pẹ̀lú àti Ọlọ́run. Ìdáàbò Ọlọ́run.
وتلاوة القرآن.
Èyí tó fi máa bá wọn rẹ̀ sọ̀sọ́ kú sọ. Yóò wá bísí pẹ̀lú tìláwà tó Qur'an. Tó gbé Qur'an yóò wá tìláwà.
ومذاكرة العلم.
Ọwọ́ tí wọ́n máa kéwù ni sókè Qur'an díẹ̀, yóò wá kó tìrà rẹ̀ jáde. Yóò wò fíkìrì, yóò wò hadithu, yóò wò lóga, yóò wò gbogbo ẹ̀ pé ìta kébẹ̀ yóò máa lò.
ويصوم ببصره.
Ẹ lọ́wọ́ ẹgbàá wẹ̀ bóde tó fi gbà wẹ̀ ẹgbàá wẹ̀ yín pẹ̀lú ojú.
لا ينظر إلى الحرام.
Kò ní wo, kò ní wo, kò ní fojú ní gbogbo tó bá jẹ́ tọ́lọ̀ ní ọ̀lẹ́tọ̀ ká kú nǹkan ìwọ̀.
من الأكل.
Yóò jìnnà sí jíjẹ.
والشرب.
Ntí ọba jẹ aláàlí ní ọjẹ, ntí ọba mu aláàlí ní ọmu.
Yẹtí kí n gbà kó ti á sí ọkọ̀ kọjọ gẹ̀rẹ̀ kan nílẹ̀ ẹ̀ ló ti rà máa gbé wọ́tà mílíọ̀nù rẹ tọ́ ló fẹ́ fún mi bọ̀. Ó fi yí wọn lé. Nígbà tí wọn mọ nílẹ̀ òsì mi gbogbo ti gbà wẹ̀lẹ́ 30 ọjọ́ péré. Bọ́lá bá ṣe lóṣù márùn-ún kọ́ ṣé kò lágbára àti sàgbé lóṣù márùn-ún?
الله.
Kẹ́ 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 ewu. Ẹ ẹni mi bẹ kò ní sẹ́ tọ́gbọ̀n àwọn ọ̀dọ́ yóò fi pé yóò máa sùn ni. Ẹni mi ti lọ ka fíìmù jọ nílé. India lẹ́nu mi lọ ka jọ. Àdúgbò tó ń gba ẹ̀kọ́ kátẹ́ tẹ́tẹ́ dáì 3 hours, 3 hours, 3 hours. Á sì lọ. Wọ́n máa ń gbà wọ́n. Ẹ wọ́n ga. Nígbà yẹn nìkan lè bẹ́ẹ̀ Peter firi. Nígbà yẹn nìkan bẹ́ẹ̀ tó kún fún ara rẹ̀ gẹ́gẹ́ tẹ́ ní sí padà dé ara rẹ̀ sí tìláwà. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alif lam mim. Dhalikal kitab la rayba fihi. Ọ̀fẹ́ mọ̀kí isu mélòó mú kìtà mi tán. Ẹlòmíì lọ ọ́fíìsì àwọn alákọ̀wé yẹn, ó sì mú Kùránì dání. Má bẹ̀rẹ̀ ọ́fíìsì báyìí, irú sí àtúntò yìí náà wọ́n lò, yóò sì máa yí ibi báyìí. Ń tì láwọn lọ. Ẹlòmíì náà bàbá tí sí géètì tó kéwù yóò sì gbé Kùránì rẹ̀ sẹ́nu géètì tí ń sí. Yóò mọ̀ tì láwà. Bàbá bẹ́ sí géètì yóò sì fún wọn, yóò tó bẹ̀rẹ̀ rẹ̀ padà. Ìwọ wá lọ polówó bí wọ́n ti ń tata gbogbo àwọn àyà aláta lórí àyà wọn tán. Bẹ́ẹ̀ náà ni fọwọ́ gbá wọn dì sí bá wọn. Àwọn owó ti rí inú àwẹ̀ ó tiẹ̀ wọlé ẹ̀jẹ̀ láàyè láàyè nínú Ramadan.
والكسوة.
Ẹ wọ́n sọ àwẹ̀ ìwọ̀kuwà sọ ẹ jìnnà sí. Àtọ̀tẹ́wọ̀ tí wọ́n sì pèlè nínú Ramadan ẹ jìnnà sí.
ثم يصوم ببطنه.
Lẹ́yìn náà gba àwẹ̀ pẹ̀lú inú rẹ, ikùn rẹ.
فلا يدخل بطنه حراما.
Má jẹ nǹkan ìwọ̀ sínú ikùn rẹ o.
فإنه إثم كبير.
Torí pé kọ́ jẹ nǹkan ìwọ̀ nǹkan tí èsì àdáyé sínú ikùn rẹ o. Ismun kabir. Ẹ̀ṣẹ̀ tó tóbi.
كما قال النبي.
Gẹ́gẹ́ bá dé Muhammad ti wí.
إذا وقعت لقمة من الحرام.
Ẹ̀rí alábìnrin ẹ wò dáadáa. Òkèlè kan haramu, òkèlè kan haramu tọ́ba gbọ́nú òkun ọmọ àdébí àdámà.
لعنه كل ملك في الأرض ولا السماء.
Gbogbo màláíkà tí ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ àti sámà wọ́n máa ṣépè lérú ẹ̀ bẹ́ẹ̀.
ما دامت تلك اللقمة في بطنه.
Lópin ìgbà tí òkèlè kan ní bá ń bẹ nínú okùn rẹ̀ tí ò tí digest, wọ́n máa ṣépè lé.
وإن مات على تلك الحالة.
Àwọn wọ́n yẹn má ta àdá tí kàlà hàlà tọ́ba tó wà lọ kú tó ṣe déédéé tọ́lọ̀ kú ní déédéé pé lúkìmà àràmù ní bẹ́ẹ̀ nínú okùn rẹ̀.
فمأواه جهنم.
Thumma yasumu biyadihi. Lẹ́yìn náà wọ̀ ya mi gbààwẹ̀ pẹ̀lú ọwọ́ rẹ̀. Ọwọ́ rẹ̀ mú kankan tó jẹ́ kàgbádùn. Ọmọ ìwọlùkú bàbá yìí dábàá gbààwẹ̀ kan àwa dàmà wọ́n fọwọ́ rẹ̀ fi gbogbo kára.
بل يمده إلى ما في طاعة الله.
Ọmọlúwàbí ẹnu tí ọmọ fọwọ́ rẹ̀ mú ní nǹkan tó jẹ́ títẹ̀lé tọ́lọ́mù.
ثم يصوم بقدمه.
Lẹ́yìn náà gbààwẹ̀ pẹ̀lú ẹsẹ̀ rẹ̀ tó fi lélẹ̀.
فلا يمشي في معصية الله.
Wọ́n fẹsẹ̀ rẹ̀ lọ bí ẹsẹ̀ tó ti kọlu Ọlọ́run. Ẹ̀rí àwọn ẹ̀ka kan gbà àwọn kan ti gbà sáà fún wa.
الله.
Ẹ̀kọ́ tó ní yá ayyuhal ladina amanu. Àbí kutiba alaykumus siyamu kama kutiba alal ladina min qablikum. Ẹ gbọ́dọ̀ tó parí ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا.
يا أيها الذين آمنوا.
كتب عليكم الصيام.
كتب عليكم الصيام.
كما كتب على الذين من قبلكم.
كما كتب على الذين من قبلكم.
Ọba yẹ la'allakum
تتقون.
Báyà lè bá ṣe aṣọ ni yóò ti gbọ́ àlè lórí àtàmọ́ pẹ̀lú.
يا أيها الذين آمنوا.
Ẹ̀yin tẹ́ gbọ́dọ̀ pọ̀ ẹ̀dá òkè náà. Ọ̀rẹ́ kutiba alaykum siyam. Àṣàwẹ̀ yìí, àṣẹ ní nàmbà túláàsì.
كما
Àṣẹ ní ọ̀gbọ́dọ̀ má gbà. Àṣẹ ní dandan. Àṣẹ ní bọ́ bá ti tójú bọ́ ọgbọ́dọ̀ gbàgbé Ramadana. Dandan ní fọ́kọ àtìyàwó, dandan ní fún bàbá àtọmọ. Kọ́dà àwọn akéèké gan bẹ tí o ti yẹ kí wọ́n gbàgbé irú àwọn kéèké àárín wa yìí. Àwọn máa sọ fún àwọn bàbá bàbá mi ń gbàgbẹ́dà yìí là ibi táwọn ẹ̀dá lùbáríkà yìí. Wọ́n wá ń kúrọ́ ọ̀nà fọ́ọ̀rùn kún kínní kan. Ọ̀rùn tó lù sẹ̀tìrìn sí nísàlẹ̀ tí ó sọ ọ́ lé. Ọwọ́ aṣọ di nǹkan bàbàrà. Ó di ọ̀sán onímọ̀lẹ́ká ẹ̀jẹ̀bà nítorí ọ̀rùn lásán. Wọ́n lọ́mọ bí ọ̀dọ́ kẹsẹ̀ bọ̀ níjẹ́ ìgbẹ́ bí wọ́n ti ń taari. Ọ̀pẹ̀sẹ̀ kó kọ̀pẹ́rẹ́sọ̀ mọ́tò. Ọba adélé òfin bá dé kékeré kan òfin wé. Ọba adijọ́ kejì lọ́ba pé ràfídà ẹ̀bà ń gún yẹn. Sáwẹ̀ ẹ àárẹ̀ nù.
كتب عليكم الصيام.
Aláṣàwẹ̀ àṣetúlà dandan ni fún yín.
كما كتب على الذين من قبلكم.
Bá a ti ṣe túláàsì báwọn akẹ́kọ̀ọ́ ṣáájú yín lọ, wọ́n sì gbà. Wọ́n gbà.
لعلكم تتقون.
Wọ́n yẹ jẹ́ ń tí apáyà wọn lọ. Ẹ̀wọ̀n lọ́wọ́. Àwẹ̀lẹ́ wá dé. Ẹ ṣe tọ́lọ́wọ́ bá ń bẹ́ abẹ́ni ṣe. Ẹ rìn tọ́lọ́wọ́ bá ń bẹ́ abẹ́ni rìn. Ẹ wà tọ́lọ́wọ́ bá ń bẹ́ abẹ́ni wù. Ìsọ̀rọ̀ tọ́lọ́wọ́ bá ń bẹ́ ṣe lẹ́ máa sọ̀rọ̀. Ìwọ nìkan. Ẹnìkan sì ń bẹ lédè yìí, ó sì ń wò wọn. Kọ̀lọ́kọ̀ láyé mọ́. Ó lè fi ẹgbẹ́ búrẹ́dì àti ẹyin rẹ̀ lọ fún wọn. Káwọn ọmọ tiẹ̀ náà mọ sẹ́nu sọ̀rọ̀. Nínú ilé yàtọ̀ ọjẹ́ gbogbo ẹ̀ tán, ọwọ́ ń wò sùn. Wọ́n wá bá sáfù ṣẹ́jú mẹ́ta, èyí tí wọ́n ṣe. Ó ti sọ̀rọ̀.
Lórí nǹkan jẹ ní jẹun ta.
Ẹ wò kẹ. Ẹ ṣàánú oṣù tá a ti ṣàánú ni. Kẹ́ ẹ lè ra àlùbà. Ẹ jẹ́ di àwẹ̀ wà láyé Ọlọ́run ní ìbò yín. Níjọ́ títì yẹ ọba ọjọ́ ma tá a bá gbé sàárè nǹkan súkẹ́ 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 ẹ mọ̀ kékeré pẹ́ sàárè wa lọ rí súkẹ́ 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 tá a bá ti lè gbé ọbẹ̀ tán tá a da pákó lé ọ̀sán lọ. Gbogbo ẹ̀rí tó rí láyé tó ti sọkún ẹ̀. Nígbà tí o ti kà wá sáà ti da pákó lé tán àwa ń lọ́nu níbẹ̀ lẹ́lẹ̀ pé wọ́n ti ẹ̀rọ láyé àtẹ̀kọ́ òbí sàárè kìíní lẹ́wọ̀n láyé yá fi gbogbo àlẹ́ sọ̀dà ẹ̀ gbogbo eré gbogbo dọ̀là dáadáa. Oorun àkọ́sọ̀ oorun sàárè ẹ̀jẹ̀ gbogbo owó fìlì ẹ̀rù láì tí ìwọ sàárè ẹ̀jẹ̀ fìlì ẹ̀rù. Àwọn ìyàwó bẹ́ẹ̀ ni wọ́n ti tilẹ̀ oorun àkọ́sọ̀ wọ́n bẹ́ẹ̀ bí wọ́n jọ sí wọ́n ti tilẹ̀ kù. Inú ooru ìbéèrè bá lọ wà láì wọ́n tàn yìí sí inú yìí sí náà wọ́n ti máa ṣe káàsà àbẹ̀rẹ̀ náà lájọ sùn lánàá ọkọ mi àkànní òun nìkan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ èsì sì ń ṣe yìí wọ́n wá bẹ́ẹ̀ bí tí ò sí èsì tí ò sí kẹ̀kẹ́ tiẹ̀ wá bá ọ bẹ́ẹ̀ aburú tó ṣe dé, ìkà tó ṣe dé, ẹni ọjà wèrè dé, gbogbo tó ṣe dé, ẹni orí bọ́ fẹ́ gbẹ́sẹ̀ ju tiẹ̀ lọ tó orí bọ́ nínú sáré.
Ọmọdé kejì yìí tó dáa tó bínú ẹ̀ tó fọlá àti ẹ̀bẹ̀ náà ẹ̀sán dé. Bíbínú ẹ̀ tó bínú òsì tó kọ́mọ́lì sí mọ́ Ọlọ́run tó mọ ọdọ́ pẹ̀ torí ọ̀sán fọlọ́run pé à sọ̀bù ayé mi lẹ̀ Ọlọ́run wa fún òun rí ọ òun dára mi yóò tún máa dọ́kun tiẹ̀ bọ́lá ti máa jáde.
ولو أنا إذا متنا تركنا.
لكان الموت راحة كل حي.
لكان الموت راحة كل حي.
ولكننا إذا متنا بعثنا.
ولكننا إذا متنا بعثنا.
ونسأل بعده عن كل شيء.
ونسأل بعده عن كل شيء.
Ẹ dákun ẹ yá ṣe.
قد سئلنا
عن كل ما قد فعلنا.
عن كل ما قد فعلنا.
وحشتي وما قد ألاقي.
فرحموا وعشتي وما قد خلاكي.
ولو أنا إذا متنا تركنا. Ọba yìí pé bàtà bá kú tán tí wọ́n wẹ̀ wá tán ni gbogbo òun tá a fi pamọ́ sẹ́kọ̀ọ́ tẹ̀lé nínú ilé ni bí n bá wẹ̀ ẹnìkan ò ní mọ̀ tí ń fi wọṣọ ẹnìkan ò ní mọ̀ ọ̀ ń tara rẹ ni ìjọ kan bọ̀ wọ́n ti ọ kalẹ̀ àwọn mẹ́rin kan wọlé wọ́n fẹ́ wẹ̀ ọ́ wọ́n mọ̀ gbogbo ara rẹ wọ́n ti lè gbàgìdì ẹni tiẹ̀ tó rógùn ẹni tiẹ̀ tó rin tẹ́ǹtì ẹni tiẹ̀ sì mọ jáńkó la ilaha illa.
ولو أنا إذا متنا تركنا.
ولو أنا إذا متنا تركنا. Bàbá yìí pé bàbá bá fi wá lè tán tá a kú tán ni تركنا. Bàbá yìí bọ́lọ̀ wọn bọ́ bá fi wá lè ní. Wọn ní béèrè kankan, wọn à ní fèsì kankan, à ní orúkọ kankan ní. لكان الموت راحة كل حي.
لكان الموت راحة كل حي.
Ẹ má bí kò bá ti jẹ́ níwáyé pé wọ́n ní bí wá léèrè gẹ́gẹ́ ni ìsinmi ni kò bá máa jẹ́. Wàlá ìsinmi alhamdulilah àwọn sinmi lọ́wọ́ báyìí ìsinmi ni kò bá máa jẹ́. Àmọ́ walakinna idha mitna bu'ithna wa nus'alu ba'dahu an kulli shay'in.
ولكننا إذا متنا بعثنا.
Ẹ kó láti wájú ọlọ́pàá yìí.
ونسأل بعده عن كل شيء.
ولكننا إذا متنا بعثنا. Àmọ́ bàbá kú tán tí wọ́n wé wa lásán tán tí wọ́n wẹ̀ wá ní. La ilaha illallah.
ولكننا إذا متنا بعثنا.
Alájẹ ẹlẹgẹ ẹ tó ní kó òun nìkan ní wọnú rẹ̀ òun nìkan ní sí wọdúróòbù rẹ̀ la ilaha. Wọ́n mọ kọ́kọ́rọ́ bí ọ́fíìsì wọ́n sì wọ́n palẹ̀ mọ́ tọ́ bá wù ú.
ولكننا إذا متنا بعثنا.
Kódà wọ́n wáyé báwọn ọmọ bá láyà wọ́n gbé à ibi lè wà bá wa ní wọ́n wá sí wọ́n sì di wọ́n jáde ẹgbẹ́ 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 bàtà tẹ aṣọ àwọn méje láyé wọ́n sì gbogbo ẹ̀ka ẹ bọ́tà wọ́n jì kan mú
Òjì làwọn sì jẹ.
wọ́n kó tọ́ba yìí kó wọ́n kó gbogbo aago owó ẹ̀ tí wọ́n tan náà wọ́n kó gbogbo ẹ̀ tí wọ́n wẹ̀ tán wọ́n máa kó báàfù tí wọ́n ìwé jáde garawa tí wọ́n ìwé jáde báàsì ti dùn mọ́ aláwa yìí ládùúgbò wa yìí di gàbí láyéláyé mo kéré díẹ̀ ńgbà náà ọ̀rẹ́ wa kan ló kú wọn á ní wọn máa wẹ̀ bàbá nìkan láyé kí á bọ̀ lọ́rùn sẹ́rọ̀ wọn yá fi wọn èèyàn jẹ́jẹ́ ni wọ́n pọ̀ láyà wọ́n sì wà náà tí máa wẹ̀ fún ẹni wọ́n wá fẹ́ wẹ̀ Abdulramani Ọlọ́run kọ́kẹ́ kọ́kẹ́ ọ̀dọ́ ni mọ̀lú aláwàdà mi ikú rẹ̀ tó kú ọ̀yà bílẹ̀ báyìí ni wọ́n wá fọwọ́ ẹ̀ ní báàfù wọn ni wọ́n mú omi gbóná wọ́n fẹ́ fi kún tútù wọ́n á láwọn Aláàjì wa kí wọ́n bomi gbígbóná wá kí wọ́n eku tútù Aláàjì wọ́n wá ń wo ojú rẹ̀ àwọn ìjọba ìjọba kalẹ̀ wọ́n wá ń lọ ti gbá bọ́dún kó sí làwọn lọ ti kíní bọ̀ wọ́n gbé ah ájì kì í kó sí lọ́dọ̀ kí wọ́n ọ̀yà dúró lẹ̀ ní.
ولكننا إذا متنا بعثنا.
Yẹlẹ́lùbọ́ ńkọ́, yẹlẹ́ran ńkọ́, ọ̀sẹ̀lẹ̀ náà nù ni kó lè máa jẹun láti sí náà la ilaha.
ونسأل.
ولكننا إذا متنا بعثنا. Wọ́n ti bá wa di nínú sáré. Ǹjẹ́ bẹ́ẹ̀ òkú jòkó.
Ó kiri ẹ̀ láyé.
Yẹ bá máa kiri láyé mi ẹlòmíràn mọ̀ wá rẹ̀ alẹ́ mi gbúrúgbúrú abẹ́ yá. Òun gbúrúgbúrú abẹ́ jákàjáká ń kiri ẹ̀ kálukú náà wà ẹ̀ káwọn Aláàjì bẹ́ẹ̀ jẹ́ kí wọ́n kiri ayé wọ́n yìí jẹ́ jókòó lẹ̀ bẹ́ẹ̀ máa wò sùn báyìí. Bolo wọn ti já sí mo ní àná. Ee.
ونسأل بعده عن كل شيء.
ونسأل بعده عن كل شيء.
Wọ́n máa béèrè lọ́wọ́ ẹ̀, gbogbo nǹkan ló máa béèrè náà. Wọ́n bí ọ, wọ́n bí èmi náà. Ọlọ́mọdé àwẹ̀ dáadáa dúpọ̀ yìí wọ́n sì rí ìtukùtà àgbàlá yìí.
آمين.
Àwẹ̀ tá a fẹ́ gbà yìí, abẹ̀wọ̀ lọ Ramadan dé, bàbá bẹ̀rẹ̀ rẹ̀ yá parí ẹ̀.
آمين.
Ọlọ́run wọlé àìsíwò ara rẹ̀ wọ́n yà á fìyà gbà wò.
آمين.
Ọlọ́run wọlé Ramadan tá a fẹ́ gbà yìí, dákun Ọlọ́run má jà bẹ̀rẹ̀ pẹ̀lú bànújẹ́.
آمين.
Má jà dáàrin pẹ̀lú bànújẹ́.
آمين.
Má jà rí parí rẹ̀ pẹ̀lú bànújẹ́.
آمين.
Ọlọ́run má jà dájà padà sí ibùnú Ramadan.
آمين.
Bí Ramadan bá tó lọ́tọ́, má jà dájà padà sí ibùnú.
آمين.
Ọlọ́run tá a jẹ, tá a mú, tá a nà, tá a lò tí Ọlọ́run ní àná àlítọ́ gbà àgbẹ̀ náà lọ́wọ́ wa, Ọlọ́run sà sí fún wa.
آمين.
Ramadan ó dùn púpọ̀, bẹ́ẹ̀ máa jẹ tọ́fẹ́, Ọlọ́run jẹ́ àjẹ tá a fẹ́.
آمين.
Ramadan ó dùn púpọ̀, bẹ́ẹ̀ bá mú tọ́fẹ́, Ọlọ́run jẹ́ àmú tá a fẹ́.
آمين.
Dàpọ̀ Ọlọ́run má jẹ́ afá ìsàn bẹ̀rẹ̀ rẹ̀.
آمين.
Má jẹ́ afá ìsàn mú dáàrin.
آمين.
Má jẹ́ afá ìsàn parí ẹ̀.
آمين.
Má jẹ́ gbogbo ìjà ọdún wa bá wa ń dá fún bífọ̀ Ọlọ́run.
آمين.
Bisimilayi al-Fatiha.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
Lálẹ́ yìí ẹ ti gbọ́ announcement pété alẹ́ yìí á dàgbò torí Ramadan àfi kọ́ síbi kaba yìí bá akírun lónìí o, kọ́ra kaba yìí pé akírun lónìí, ọ̀la jimá ìbẹ̀rẹ̀ ìjòkó sì bẹ̀rẹ̀ níjọ́ jùmọ̀ wọn pẹ̀lú àṣẹ lọ kí kálukú wọn fi sọ́kàn. Oṣù kan náà a máa pàdé lálẹ́ sẹ́ni pé lálẹ́ yọjú náà a máa pàdé lálẹ́ alẹ́ ìta àdàbà tíráàmù tá a bá dé bí ọ̀bá rẹ̀ ra ẹ̀ bá wa mẹ́ jojoojúmọ́ lé léyìí o. Alájẹ ẹlẹgẹ ẹ ti bá lóbi stage ìbò wa náà máa dé bá mẹ́ Ọlọ́run.
الله.
Ẹgbẹ́ òkú sí iṣẹ́ ń bá lẹ́nu.
لا إله إلا الله.
Èmi bàbá tó bá bẹ̀rẹ̀ rẹ̀ ṣe ń bá mi lẹ́nu, ẹ̀kún máa ń gbà mí. Ẹlòmíì ò jẹ sàrí, kò sì ní gbà rẹ̀. Ẹlòmíì ò gbà rẹ̀, kò sì ní sí mi.
وما طمعي في صالح قد عملته، ولكنني في رحمة الله أطمع. مليكي ومولاي وربي وحافظي، وإني له عبد أقر وأخدع.
Abẹ́rẹ́ ọjọ́ lásán kẹ́ lómi ọ̀gbẹ́dùn ayé kátó bí Ramadan 101 ló jẹ lómi yóò jẹ tààrọ̀, kò sí tọ̀sán, kò tó jalè. Ẹlòmíì 100 ìgbésí ayé ẹ yóò jẹ tààrọ̀, kò sí tọ̀sán, kò sí talẹ̀ tọ́ba yìí. Àgàdé bẹ 1 2 3 Wọ́n jẹ tàárọ̀, wọ́n jẹ tọ̀sán, wọ́n jẹ talẹ́. Yẹtọ̀ lọ́nà wọ́n rí tó jùlọ. Kèrí lé tọ́jú ba. Èyí tó bá jìyà, tó bá mu gàrí, tó bá fi kúlí mu gàrí. Kèrí tọ́jú. Ní ètò lọ́ọ́ fẹ́ mẹ́ta sí. Wọ́n wá di mẹ́rin. Wọn náà á rìn rádaràda.
لا إله إلا الله.
Ẹ̀yin ọ̀dọ́ lẹ̀ gbọ́ wá síwájú, ẹ̀yin lẹ́jọ́ wòye. Ẹ tó ìgbésí ayé yín látara ìyàwó fífẹ́. Àìfìyàwó tó lé. Bọ́ bá ti lẹ́yọ̀ kan tó ń gbádùn ẹ̀, ó sì ń súnmọ́ Ọlọ́run ní ọmọ àdọ́mà, ó ti tó o. Má wá fìtínà kì í. Má wá fìtínà kì í. Alájà ní, alájà ní fẹ́ kẹsí. Alájà wọn kó bọ̀ ni. Alájà ló wò ó. Alájà ń kó bọ̀ ni. Bẹ́ẹ̀ yọ̀ kan, ó ti tó. Kẹ́ni rọ́mọ yín tọ́jú. Kí wọ́n ló lè gbádùn ara rẹ̀ wọlé lásán lórí ìkọ́tọ́ máa múlòdì. Wàhálà yẹn lómi ò lásán múlòdì. Ní ìyàwó mẹ́ta. Ní tí sẹ̀kú dà yìí. Ìwọ gbé sẹ̀kú tẹ́ kejì wálé. Nígbà bá yẹ lẹ̀ mẹ́rin wá. Ayé. Wàhálà yẹn sẹ̀kú yìí tán lónìí. Ẹ̀ sẹ̀kú tọ́ ra sẹ́ 5,000. Sẹ̀kú wọ́n lọ́tàn. Ẹ̀ sì jẹun láàárọ̀ la. Ẹ̀rọ tó ọ̀nà lánàá yìí lọ gbé àpàtẹ sí pèlè ayé kò yẹ lẹ́nu. Wọ́n lọ tó wọ́n tà fún ọ náà. Ẹni ìpè náà ló gbé wálé. Kò ní dáa fún ọ, kò ní yé ọ. Sábà gbé elórí ibú. Ìnákúnà náà ní iná. Wọn náà sanwó elórí ibú. Wọn náà ti kówó lé ibú rẹ̀. Ẹni ìpè yìí náà ló gbé wálé. Làwọn máa bá àyè èyí dájẹ́ fún yọ yìí èpè ní yìí. Ọmọ sì ní bí máa bí mẹ́sàn-án yìí. Ìyàwó náà ti àwọn ọmọ ẹ lọ́dọ̀ ẹ lọ́dọ̀ ẹ lọ́dọ̀ bàbá yẹn lọ jókòó tì lọ jókòó tì. Àwọn márùn tiẹ̀ náà ní. Wọ́n jókòó eré ìgbàgbọ́ méjì tí wọ́n kọ fún ọ. Wàhálà kọ wájú ní. Kò sẹ́nìkan láyé tọ́lọ̀ dá wàhálà fún ọba dá màá dá fún rẹ̀. Ẹ wọ amánà ni onílẹ̀ ayélujára fún lọ́wọ́ nafsan
إلا وسعها.
Àwọn bàbá wọn dọ̀wọ́ àná ni wọ́n rí tò. Àwọn ni wọ́n gbádùn ìyàwó mẹ́rin kankan wọn ni. Àwa tó ní àgbà, àwọn bàbá tàná ojú kan náà ni wọ́n wà. Ìyàwó mẹ́rin bàbá mi ní ojú kan náà ni gbogbo wa. Yàrá alájà kìíní, yàrá alájà kìíní, yàrá alájà kìíní, yàrá alájà kìíní. Nlé tiwa, wọ́n tiwa, kòkò kan náà la fi jẹun, àwa mẹ́jẹ̀ẹ̀jọ. Àwọn ọmọ lu wa. Kò sí tí ò ní láyé nínú gbogbo ọmọ láyé lónìí. Àmì mi là fà.
Masha Allah.
Èmi là fà.
Masha Allah.
Alákọ̀wé gbogbo àwọn ni.
إن شاء الله.
Àwọn wọṣọ ara wa. Ah, ọmọ kí ẹ ti Musa. Bàbá wẹ ẹ̀rù da gbọ́.
آمين.
Yẹ́sù lè wọ̀. Wọ́n bá rẹ̀ yẹ nìkan sẹ́. Esi ọmọ sì ń sunkún náà yìí náà. Ọmọ yẹn nìkan sì ń sunkún àgbẹ̀. Ọmọ orí sunkún ní kò ìfẹ́ gbé pọ̀ ọmọ kékeré. Ẹ̀yẹ wọn ló wọn náà Buhari à. Ń bọ́ mọ́ rẹ̀ lọ ẹ̀yin náà lẹ́nu wọn sílẹ̀ kan pé wọ́n lọ òkè àgbò. Àwọn àwùjọ wọn bẹ̀ ní orí ó fún lọ́mú. Wàláyé wọ́n sì wọ́n gbé mi lọ́rọ́ àwọn náà sì máa mú sí mi. Èyí sì máa mú. Ọmọ tí wọ́n sì ní wọ́n tẹ́ kalẹ̀ tó ń sùn yìí. Ṣé irú ẹ̀ jẹ́ ṣe lónìí? Ọfọ ìyàwó alákọ̀ọ́kọ́ ọ̀nà ọ̀rẹ́ ìdílé fúnlókòló tí wọ́n bá sí bẹ̀bẹ̀ lómi wọlé. Èèyàn dúdú ni ọmọ wa pupa wọ́n á rí bàtà ọjọ́ bàbá tó tẹ̀lé yìí. Ọmọ yẹ́lò kápẹ́ńtà ni wọ́n tọ́jú. Ọmọ yẹ́lò kápẹ́ńtà lọ tọ́jú. Torí wo ní ní o tún dijọ́ Tuesday kó tó wá. Tuesday tàná lọ wá lápèjúwe. Òun wá ń bọ̀ ẹ̀ Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday, Monday. Ó tún ní Tuesday kó tó tún lọ́rọ̀ dé. Ọwọ́ àwọn òpè eléyìí jìnnà.
Mọ́kànlá àbọ̀ máa wá tiẹ̀.
Ọ̀dà kò mọ́kànlá àbọ̀ ìwọ máa wá. Ẹ parí sáka wíńdò mi tèmi ní kókó. Wọn náà rọra kàwá yìí. Àzá náà yóò lọ sí ẹ. Ẹ wò gan. Wọ́n ti sẹ́tẹ̀ lábùkalẹ̀ gbọ́nrọ́rọ́.
Aago 5 lù ndé ńlọ bàbá ọmọ rẹ ìwọ náà máa tọ́jú ọmọ ó jáde jábọ̀ kó tó yẹ. Ọlọ́run ọmọ irú ọmọ bẹ́ẹ̀ tí ń bẹ nínú ká fún mi. La yukallifu Allahu nafsan illa wus'aha. Èmi Ọlọ́run ntọ́wọ́ tayọ òun yín ìfibọ̀ yín lọ́rùn illa wus'aha àfẹ́ntọ́wọ́ kọ́ ọ̀rọ̀ fún rẹ̀. لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على. Wọ́n sì rí náà làwọn bàbá wọn yìí. Àwọn ọ̀kẹ́ kan náà á gbọ́dọ̀ lọ. Àwọn jágbajàgba ọmọ wọn ní àwọn tí wọ́n ti kó wọn wá mọ́sálásí ní. Ìkànnì wọn fi kó ẹ lọ ta àpò tó ṣe dáadáa, àmọ́ àwọn ọmọ tí wọ́n ń ṣe é bẹ́ẹ̀, àmọ́ báwọn ìyá wọn ti rí, àmọ́ báwọn bàbá wọn ti rí. Báláwọ̀ méjì làwọn tó bí wọn ni. Wọ́n ìsọ mọ́sálásí wọn dáláwọ̀ méjì ni wọ́n máa fi gé ha, wọ́n máa fi kánná họ nílé Ọlọ́run. Ẹ̀yin Ọlọ́run ló tọ́ra ní láàfin yìí. Ní ẹ̀ bá dà sí pé àṣẹ náà nù. Ká gbọ́ ọkọ̀ bẹ́ẹ̀ sọ́dọ̀ ẹ̀ má bò mọ́sálásí mọ́. Bí Yorùbá jọ kọ Ọlọ́run ẹ bọ́lá ọmọ lọ bó gànà ní baba yín. Láyé kí mọ́sálásí lẹ̀ wá ń bó. Ẹ wọ́n sọ ẹ mọ́sálásí wa. Ilé Ọlọ́run ẹ dákun àti dáná sàn. Ẹ̀rọ Ọlọ́run kan ṣe ń bẹ tàbí bá rí ọmọ rẹ̀ lọ ní. Àṣà ní sínlé 5,000 ló fún wa. Ní sínlé èmi ọmọ yàtọ̀ yẹn wà á mi létí èmi èyí mọ̀ pé lọ́wọ́ àtijọ́.
Jamiu ló sẹ́yìn lọ́wọ́ tí mo lọ́wọ́ pé Jamiu.
Lọ́ba pè mí ayi ẹgbẹ́ wọn lè gba láti yọ Sunday mo ní à ẹ máa lọ bí báyìí mo ní subhanakallah. Wọ́n ní wọ́n mo tẹ̀ kówó mo dákun kówó padà fọmọkùnrin náà wọ́n sọmọlúwàbí.
Àti change ẹjọ́ Tuesday lọ́la ọ̀la àbíkẹ́ sáà ní wa.
Ṣé jọ Tuesday? Ah, bọ̀ jọ Tuesday 10,000 ní ọba sọ̀tọ̀ tó wọ́n ṣe jẹ́ Tuesday wà ní àjọ jọ Tuesday àjọ lọ. Tó abẹ́kùn mọ́tà lásán Ọlọ́run ní pa ọ́ lẹ́kọ̀ọ́.
Àmín.
Iyọ̀ tá a lọ bá jọ Tuesday nù 1,000. Abdulatif náà lásán 1,000 ẹ̀rọ Ọlọ́run.
Ẹrú Ọlọ́run kan mọ̀rítánà.
Ẹ̀rọ Ọlọ́run kan mọ̀rítánà 500. Alájẹ ẹ̀mí 1,000. Ẹ̀rọ wàbí láyé ọ̀wá lónìí. Ah, ibi kan ní ó ṣe ẹsẹ̀ mú lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ mú lọ. Àwọn àjẹmọ́ wa méjì làwọn ọmọ wa alátàrí amadu.
Ẹrú Ọlọ́run Abdulrazak.
Ẹrú Ọlọ́run Abdulrazak wa amadu. O tiẹ̀ ti bí adìẹ wá fún mi pẹ́.
Wábì láyé dé o.
Ń bọ̀ ní sẹ́ pé mo béèrè mo béèrè. Dáàbò wo níjọ́ Tuesday bá dín adìẹ wa kí wọ́n fi ata dín tó ti gbọ́. Kì í ṣe pé wọ́n ṣe lọ́bẹ̀, wọ́n fi ata dín.
Wọ́n fi róòsì ẹ̀.
Wọ́n fi róòsì ẹ̀ níwájú. Àkùnrin kọjọ yín mọ̀ ṣé ìyá ìjọ Tuesday ló yọ. Ẹrú Ọlọ́run
Abdulrazak.
Abdulrazak 500. Wábì láyé à ń bọ̀ náà wà ó bọ̀ lẹ́yìn láyé. Ìdálójò kòkòrò nítorí ooru ni. Wábì láyé kápẹ́ńtà ẹ̀ kápẹ́ńtà ti ń tà wá ńlọ sùkúl wa. Báyọ̀ tí fẹ́ parí ìjẹ́ níbi ìsìn nílé náà ló kápẹ́ńtà yóò àwọn kalẹ̀ fún bẹ́ẹ̀ ni yóò máa tà wá. Ọlọ́kùnrin wa àlùbáríkà sọ̀rọ̀ wábì láyé.
آمين.
Ẹ àwọn mẹ́ta kan 500 500 méjì dání fi jíṣẹ́ o.
Akaramakala yóò tiẹ̀ ṣe ìyàwó lọ́la.
Wọ́n bí alẹ́ ọ̀rọ̀ la níbo ló fẹ́ ṣe?
Wábì láyé.
Wá ní ìdákun. Jama a jama wa dáadáa ní kò ní kọ́ òun dà. Níbo ló ti fẹ́ ṣe? Eré àwọn ológidi.
Níbi ìyànà federal.
Àyà sí yà máa lọ.
Nígbà tá à ń lọ ní kí o jà wáyé nìyẹn.
Ṣé kò dìnnà? Kátó ní kátó lọ́dọ̀ rẹ̀. Ṣé kò sáyé nà? Jama ẹ dàpọ̀ ẹ jẹ́ ayé ẹsẹ̀. Ẹ jẹ́ àpàdé mbẹ̀rẹ̀ la. Aago mélòó ní yẹn mọ́ wa?
Aago 3.
Tọ́ba ní aago 3 yẹ wọ́ pàdé mẹ́. Sibẹ́ ma Federal Government College. Ìyàtọ̀ tí bẹ́ wájú rẹ̀ wọ́n náà ni ẹ̀ kàn wọ́n wájú. Ẹ jẹ́ gbogbo wọn pàdé. Ẹ jẹ́ gbogbo wọn pàdé ká pàdé mẹ́. Iyọ̀ Tuesday la bọ̀rọ̀ lọ́dọ̀ tiẹ̀ lágẹ̀rẹ́ ní ata abati di total ọ̀nà tó yà mẹ́lẹ́ la bọ̀.
إن شاء الله.
Èrò la yóò wọ́n la a ọlọ́wọ́ yóò da bẹ́ẹ̀ yẹn wọ́n yẹn.
آمين.
Ari 18 máa si ní 18 18 kọ́ ọmọ kan lọ. Alibarika ọlọ́wọ́ ní palẹ́ èèyàn mi dáadáa gba alibarika mi.
18 káfí 18 pélé ẹ̀ ọjọ́ 27,000 kó fún ọmọ òun, kó fún bàbá rẹ̀ ló mọ́lá má kó yìí sí o. Wá kó yìí náà wá. Mo ti gbàgbé bá pín owó wá sí alẹ́. 1, 2, 3, 4, 5, 6, kẹta, 7, 8, 9. Owó wá sí alẹ́ ta Jamiu dà.
Àforíjì lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀lọ́pọ̀ àforíjì lọ́pọ̀lọpọ̀ ọ̀nà bá múlò àmì olúwa sí àpẹẹrẹ àfáàdà.